Kaka ye kale zina bola ye zabala. Zabala makume kaka ye kale niya bola ye zabala. Kaka ye. Kange ka daupla, kange ka ngopla, ka ngwakil ka tomu mai nelia. Ka ngwalwe toto no antikeleka. Dia dia ya toto mungu beka ka ngula me walwale ya inele. Toto no le ini. Ngwalwe popa mumbe ka po nelia. Ka dia na ka toto mumbe ka po nene. Ka dio e banyanga e jo ngwalwe nene. E banyanga e nyola wo nene. Ka dia e malo te nyola po nene. Ka kudo ma da ya dan ne pala ko. Nene mala ni ya dia mana ngwana me nga ngwe po jelo wo jelo wo klu ale nu kele nga wa. Holi no no do no no kele ka pala poli pa ya me ya pala poli me wa. Kadina ko de ka na pe kwal kele mu kwala ke mo jumo ka mo da wa ga wulu bale je nene. Na pala boni alo nga na o nene. Ka dio jala lo ti molo wo mo nene. Nya jelo mu ne tulo pitu na wa. Nga wa wolo bo to nye pa. Pascal ne gbaju mane. Dia manga wa kala ko ba ne ma. Le ba ne mali kamama. Ka dio mali zanu ko legele. Ka du ya wure ne we. Mwalwe nga ka ya wa ne ko wa ye mwalwe. Alfred ko lia kamama. Ka dio nga ka ya wa ne ko wa ye ne lia. Kula da pul me wo katiwa. Ka mara fa kamama. Ka dio mali zanu me wulule mwalwe. Ka groupe Lucy Katuwa. Ka dio sofani ame woli. Tia gban gwa kole we. Ka dio mali zanu ye wa ye nene. Ibaga kaye ka jina tel matia pa kaleka. Ibaga kaye ka niya tel matia pa kaleka. Nene mala niya dia maka kudo madanda ya dan ne pala kongu. Tune lo vela kolo ne ka janga pele nga lo ma kupolo wa. Holi no no do no no kele ka pala boli po ya me ya pala boli me wa. Kanu ka ye ka teme ke gulu mu ga to mu nyu. Ke kan me lo ali wal ma ye kol kol. Nu wala pluto bula wala bi nya kol ne kuluwa.
Ayo. Get away, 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 get away. Zabala, zabala, zabala makune kaka ye zabala, zabala, zabala makune kaka ye zabala, zabala, zabala makune kaka ye ye. Groupe Yone, groupe Ezeni de Simbaya, groupe Lucie de Sonfonia, Marie-Jeanne vous salue. Groupe Nélémane, groupe Maman Marie Bamalo, groupe Maria de Tombolia, on vous considère. Un groupe Rosine, Sere Pauline Pilos Materi, Marie-Jeanne vous considère beaucoup.